Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ The Tigress látàrí bí wọ́n ṣe wẹ̀yán kọ̀ọ̀kan pèrègèdè sí ìpele tó kàn, ìyẹn ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè France níbi ìdíje Olympic Games ti ọdún 2024. Ikọ̀ The Tigress ni wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ láti ilẹ̀ adúláwọ̀ tí wọn yóò máa kọ́kọ́ pèrègèdè sí ìpele tó kàn níbi ìdíje Olympic Games ti ọdún yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ ìkíni kú oríire yìí ránṣẹ́ láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Ajuri Ngalele. Níbẹ̀ ló ti gbóríyìn fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù The Tigress látàrí bí wọ́n ṣe fi ìṣọ̀kan hàn lórí pápá láti pèrègèdè sí ìpele tó kàn. Bákan náà ló lu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn àti ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́gùn, ó lù wọ́n lógo ẹnu látàrí bí wọ́n ṣe ṣe dáadáa tí wọ́n sì fi agbára hàn wípé àwọn gangan níṣẹ́ yé láti ilẹ̀ adúláwọ̀ ló mú wọn dé ibi tí wọ́n dé lásìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé kí wọ́n má sinmi o láti máa ṣe àṣeyọrí lọ sí iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lákòótán wá fi dá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù The Tigress lójú àti gbogbo àwọn eléré ìdárayá tí wọ́n ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè France níbi ìdíje Olympic ní pé òun yóò máa ṣe àtìlẹ́yìn fún wọn kí wọ́n sì máa tẹ̀síwájú láti máa gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ga. Ẹni tí ń ṣe eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Favour Ofili ló ti sọ ìdí pàtàkì tí òun ṣe rí ọwọ́ mú níbi eré sísá 200 meters èyí tó mú pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Favour Ofili yìí òun ló ṣe dáadáa láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ láti rí pé òun náà rí ọwọ́ mú láti pèrègede sí ìpele tí ó kàn. Bí ẹ kò bá gbàgbé wípé Ofili yìí ni kò láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi eré sísá 100, ìyẹn 100 meters ti àwọn obìnrin, látàrí pé wọn kò fi orúkọ rẹ̀ ránṣẹ́ láti ọwọ́ àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà AFN àti àjọ tó ń rí sí ìdíje Olympic láti orílẹ̀‐èdè Nàìjíríà NOC. Ọmọ tí a bí sí ìpínlẹ̀ Delta tó jẹ́ eléré sísá ló ti wá sọ di mímọ̀ pé àṣeyọrí tóun ṣe ní ìpele eléré 200, ìyẹn 200 meters, ló jẹ́ ohun tí ó wáyé látàrí bí òun ṣe ṣe ìgbáradì dáadáa àti bí òun ṣe ní lọ́kàn wípé gẹ́lẹ́ tí òun bá ti dé orílẹ̀-èdè France, òun ò fẹ́ mọ bó ṣe jẹ́ àti parí sí ọ̀nà tó dára ni ó wà ní ọkàn òun. Eléyìí ni òun gbé débi eré sísá náà tí ó wáyé lọ́jọ́ àìkú Sunday àná, èyí tí òun fi rí ọwọ́ mú. Ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Novak Djokovic, ló ti fi ìdí arákùnrin kan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ Carlos Alcaraz lélẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná láti gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Olympic Games ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Eléyìí ló tún fi ìtàn balẹ̀ láti jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀karùn-ún èyí tí ó máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ náà. Ẹni tí ó jẹ́ ẹni ọdún 37 ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe dáadáa láti wà nínú ìwé àkọsílẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti ṣe irú ẹ̀ sẹ́yìn, àwọn bíi Andre Agassi, Rafael Nadal, Steffi Graf àti ibi tí àwọn obìnrin náà ti fi ìtàn lélẹ̀. Lára àwọn obìnrin láti rí Serena Williams. Lára gbogbo wọn ni a ti wá rí wọn ló ti gba àmì ẹ̀yẹ wúrà lọ́lọ́kan òjọ̀kan. Ẹni tí ó fi ẹ̀yìn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Carlos Alcaraz lélẹ̀ pẹ̀lú àmì ayò 7-6, 7-2 láti rí pé ọwọ́ rẹ̀ bá àmì ẹ̀yẹ wúrà ní àná òde yìí. Novak Djokovic, ẹni tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àná, kó tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló ti gbé àsíá fúláàgì orílẹ̀-èdè rẹ̀ ga kí ó tó lọ darapọ̀ mọ́ àwọn ọmọ rẹ̀ tó fi mọ́ ìyàwó rẹ̀ láti bá wọn yọ àṣeyọrí èyí tí ó ṣe lánàá. Níbi tó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló ti sọ di mímọ̀ wípé òun kò tilẹ̀ lérò wípé òun yóò ṣe Àṣeyọrí, ṣùgbọ́n òun dúpẹ́ wípé òun kò pàdánù sọ́wọ́ Alcaraz, ẹni tí ó nà òun ní oṣù tó kọjá níbi ìdíje àṣekágbá Wimbledon èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá bá ẹni tí wọ́n nà, Alcaraz, sọ̀rọ̀, ó sọ di mímọ̀ pẹ̀lú ẹkún wípé ó dùn ún púpọ̀ jọjọ bí òun ṣe pàdánù ìpele àṣekágbá náà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti sọ di mímọ̀ wípé òun bínú sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè England Jude Bellingham látàrí bó ṣe kọ̀ láti gbé ìpè rẹ̀ nígbà tí òun pè é ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà ní iwájú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, Carlo Ancelotti, sọ di mímọ̀ pé inú bí òun sí Jude Bellingham ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí látàrí bí òun ṣe pè é láti bá a sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tó ṣe pàtàkì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní iwájú. Ó ní kò gbé ìpè òun, lòun bá lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Vinicius Junior láti pè é. Òun ní lójú ẹsẹ̀ ní Jude Bellingham gbé ìpè náà tí òun sì bá sọ̀rọ̀. Eléyìí ló mú inú bí òun pé kí ni agbábọ́ọ̀lù yìí fi òun pè tí kò ṣe fẹ́ gbé ìpè òun lálàkọ́kọ́ tí òun pè kó tó wá gbé ti akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Jude Bellingham ló sì wà ní ẹnu ìsinmi látìgbà tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè England, níbi ìdíje Euro 2024. Bákan náà ni ìgbàgbọ́ wà pé yóò padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù náà àti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìdíje UEFA Super Cup tí yóò máa wáyé lọ́jọ́ 14 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìrètí wọn ti wá sí ìdádúró báyìí lórí pé wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé Victor Osimhen fúnra lára rẹ̀ ló ti wọ́gi lé ìlọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí ó bá ṣẹ́wọ́ sí látinú ikọ̀ agbábọ́ọ̀lù EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti ra Victor Osimhen kí wọ́n sì fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní Romelu Lukaku pẹ̀lú owó díẹ̀ láti ra Victor Osimhen. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní ìsọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti forí ṣọpọ́n báyìí. Eléyìí ló jẹ́ kí ìròyìn máa gbé léde káàkiri wípé ìrètí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ra Victor Osimhen ló ti wá sí òpin báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Conte, ni kò tí ì ṣe àmúlò Victor Osimhen níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì yìí tí wọ́n ti ń gbá sẹ́yìn. Lákòótán, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí a mọ̀ sí man of the match látàrí bí ó ṣe rí dáúlà rẹ̀ lò tó sì ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica lópin ọ̀sẹ̀ tí ó wáyé kọjá yìí. Agbábọ́ọ̀lù Alex Iwobi, ẹni ọdún 27, ni ó wọ aṣọ ìgbábọ́ọ̀lù 17 láti fi ṣojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lórí pápá. Ní ìṣẹ́jú 21 ló ti gbá góòlù kan ṣoṣo tí wọ́n fi jáwé olúborí wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù Anthony Robinson. Ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ni wọ́n tilẹ̀ rí ọwọ́ mú ní ìbẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù tí Alex Iwobi ń ṣojú fún, ìyẹn Fulham, ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Bákan náà ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, Kevin Bassey, òun náà ṣe dáadáa ní ọwọ́ ẹ̀yìn nígbà tó bá wọn parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Eléyìí ni ó fi hàn wípé lọ́jọ́ ajé òní tí ń ṣe alẹ́ òní, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla yóò máa pàdé ara wọn, ó ṣeéṣe kí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin kí wọ́n pàdé ara wọn, àwọn bíi Chidera Ejuke, Kelechi Iheanacho látinú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla àti Alex Iwobi àti Calvin Bassey látinú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV Nàìjíríà lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà lórí TikTok.
Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.